Hello everyone, welcome to Toyeen Talks. Màmá Ọba Ńlá wọ́n gbé wá fún yín o, wọ́n láwọn gbé dé oyin mọ́mọ́ ní ẹgbà kẹ́ẹ̀jẹ̀ wò oyin mọ́mọ́. Màmá Ọba Ńlá ló gbé nǹkan kan wá fún gbogbo wa tí àǹfààní ara wa. Ẹ jẹ́ ká jọ enjoy Màmá Ọba Ńlá Elizabeth. Thanks for watching till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣé rí, èmi ò ní parọ́ fún yín. To be honest, tẹ bá ní ọmọ tí ò níṣẹ́, tẹ bá lè yàn yín tí ò níṣẹ́, tí ẹ fẹ́ dá lókòwò, ẹ lè fún 50,000 kó fi bẹ̀rẹ̀, kó náà máa polówó iye tó company price direct ni, kò lè ra níye lọ́wọ́ èmi. Tẹ bá rẹ̀ ìpẹ́ iná fẹ́ máa tà, ẹ máa ra company price, ẹ ní fowó sí i. Èmi tajà kínní o, ọjà kínní mo tà fún yín, ọjà bí ìgbà tí mo bá yàn polówó ọjà. Ẹ máa bọ̀, ẹ wà rà lé ní, ó wà ní ṣọ́ọ̀bù mi, ó wà ní ṣọ́ọ̀bù mi, ìṣeré, ó wà ní ṣọ́ọ̀bù mi. Oògùn yìí kò ń ṣe ẹ kò is incomparable. Ìjọ mo ti ń lo oògùn mi ìrírí ẹ̀rí o. Ọlọ́run máa sùn, ara mi máa nà, nǹkan kò ní ṣe mí, ara ò ní ro mí. Ẹ get ẹ mo ní ẹ tẹ bá ní àwọn tó ní àrùn tí nǹkan ń ṣe, ẹ rà fún wọn. Ẹ wá ní kán ṣèpá àwọn oògùn tó ń lò, ẹni kán wọ́n ti ẹ̀ try oògùn mi. Ọlọ mi ìṣeré, because mo ní testimony, mi ò ní, mo ní testimony àwọn mẹ́ta, èmi fúnra mi náà mo dẹ̀ rí. Tí ò bá tí mi bá ṣe gbogbo testimony, ṣé bí kọkùnrin máa sùn ẹ̀yìn àti èjì ọkọ mi yẹn, ẹ ṣáà mọ ọkọ mi, ẹ ṣáà rí mi at my age, àti èjì ọkọ mi yẹn, kéèyàn máa sùn, kọkùnrin máa sùn lójoojúmọ́ lójoojúmọ́ lójoojúmọ́, kí nǹkan ọmọkùnrin máa kó máa dìde láàárọ̀ píìmù ni. Ṣé ẹ rí nǹkan ọmọkùnrin, ó ní í ṣe pẹ̀lú ìlera o. 13,000 lèmi tà, 13,000, mo fi 1,000, 12,000 ló yẹ kí n tà, but 13,000, ẹ get 13,000. Ṣe rí ìlera ọkùnrin, tí ara èèyàn ò bá yá, kíní ara ẹ̀ ò ní dìde. Tó bá ní jẹ̀dí lára, ara ẹ̀ ò lè dìde. Tó o bá ẹ̀yin èèyàn tó jẹ́ pé ẹ máa kàn dé, ẹ̀yin ọkùnrin tẹ máa wá sí Nàìjíríà, tẹ máa wá bá àwọn ìyàwó yín, ẹ máa wá sí láti ìlú òyìnbó, ẹ máa wá bá àwọn ìyàwó yín, ẹ̀yin tẹ wá lóyìnbó gan, ẹ lè ṣe dáadáa, ẹ help ara yín o, mi ìṣeré o. Ṣé rí gbogbo ẹ̀yin obìnrin tẹ máa obìnrin tó jẹ́ pé wà nílé ọkọ tó ń lọ jàwé ẹ̀gbẹ́, ẹ̀yin ọkùnrin yìí, ah, mo bẹ̀ yín ni, ẹ tètè já, ẹ lanu síta. Èyí tí àwọn ọkùnrin máa, obìnrin máa gbé ọkùnrin sí ara sí lójú yín, ẹ ní lè sọ̀rọ̀. Àìmọye ẹlòmíì tó jẹ́ pé ibi tẹ́ ẹ̀ tí ń lè sọ̀rọ̀ yẹn lẹ ti sọ̀rọ̀ ayín di òkóbó ọ̀sán gan. Ọkùnrin tí ò bá lè ṣe, tí ò bá, ẹ mọ̀ pé àwọn obìnrin, forget money, owó ọ̀tọ̀. Ginger lorúkọ ẹ̀, ginger lorúkọ ẹ̀, ginger lorúkọ ẹ̀. Àwọn obìnrin, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Sórí bó ṣe wà yìí, tí àwọn obìnrin ṣe wà yìí, tọkùnrin ní owó bí àpárá tí ò bá lè ṣe, báwọn ṣe ló owó lobìnrin mọ̀ yìí. Ẹ wo àwọn obìnrin, àmọ́ oko oko lobìnrin mọ̀ o, owó náà wà bẹ̀, but I like oko. Obìnrin tí ò bá lè, tí ọkọ ẹ̀ ò bá lè ṣe, ìyàwó ẹ̀ máa yàn lè. Èyí tó wá jẹ́ ìyẹn ọkùnrin yìí, àwọn ìyàwó yìí máa yan àlè lójú yín, ẹ ní lè sọ̀rọ̀. Ìyàwó yín máa yan àlè, wọ́n máa dó ìyàwó yín mọ́ yín lára lójú yín, ẹ ní lè sọ̀rọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé ilẹ̀ ẹ̀ lè ṣe. Nǹkan burúkú ni kí obìnrin wọlé pẹ̀lú ọkùnrin kán ṣe tó yẹ kán ṣe ṣùkẹ́ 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 ṣùkẹ́, ẹ lè ṣe. Ẹ get, ẹ lè ṣe. Ìtìjú burúkú ni o. 07060403600. Ẹ̀yin ọmọ, ẹ̀yin ọkùnrin tẹ́ wà nílùú òyìnbó yẹn, ẹ já ara yín gbà. Ìjẹkújẹ, gbogbo àwọn nǹkan tẹ́ ń jẹ tó jẹ́ pé kò ń ṣe é pé they are all natural, they are not all. Gbogbo ìjẹkújẹ tẹ́ ń jẹ yẹn, wọ́n wà natural. Àwọn nǹkan tẹ́ ń jẹ, bẹ́ẹ̀ ṣe lẹ́yìn jẹ fruit, ẹ̀ ń jẹ gbogbo ẹ̀ lọ́hùn yẹn, gbogbo nǹkan tí wọ́n fi nǹkan gbìn ni.
Àìmọye nǹkan tẹ́ ń jẹ tó ẹ gẹ̀dí ni. Àìsàn míì gan fún yín gẹ̀dí lọ. Ẹ dẹ̀ ní mọ̀ pé èso yẹn fún yín, èso fún yín ní gẹ̀dí. Ẹ mu drinks, jẹ̀dí ni. In fact, omi àwọn àdúgbò ibì kan, ṣúgà wà nù, ẹ̀ ní mọ̀. Nílùú òyìnbó yẹn, gbogbo nǹkan ni wọ́n bá yín dọ́gbọ́n sí. Ìjọ tí Dubai ló ti jẹ́ kí ẹrù gbogbo ayé bá mi. Dubai bó ṣe wà, Dubai yóò ní odò, kò sí ilẹ̀ aṣálẹ̀ ní Dubai. Ẹ mọ̀ pé àwọn aráàlú yẹn, wọ́n dẹ̀ fa omi fúnra wọn, wọ́n sọra wọn dẹni tó lódò tí ọkàn bá ti síbẹ̀. Nígbà tí wọ́n bá fi ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, kò sí nǹkan tí wọn ò kì í ṣe. Tẹ bá wo àwọn documentary mi, tẹ bá rí bọ́n ṣe ń ṣe chicken tọ́ ẹ máa fẹ́ oríṣiríṣi, wọ́n ti fẹ́ chemical oríṣiríṣi sí gbogbo nǹkan tẹ́yìn. Most of ẹ̀yin èèyàn wá ń jẹ, àpapọ̀ ẹ̀yin obìnrin míì, ẹ máa wá ń bẹ̀ yẹn báyìí, wọ́n á ní ẹ̀ ń wojú Olúwa. Gbogbo wa lọ́lọ́run fún ní womb. Kò sẹ́ni tí ò ní womb, àfẹlòmíì tó bá ti lọ fowó ara ẹ̀ ṣe rẹ̀, tó lọ gbé womb ẹ̀ kúrò fúnra rẹ̀. But ní womb àti bímọ àti ṣe dáadáa, gbogbo wa lọ́lọ́run fún, kò sẹ́ni tọ́lọ́run ò fún. Gbogbo wa lọ́lọ́run fún. Hello, hello, how are you? Okay, I will check. Thank you. We are posting new stuffs. My number is 07, mi ṣeré, I'm not joking, 070 60 40 36 00. Ẹ̀yin èèyàn, mi ò ṣeré, mi ò wá báyìí ṣeré ń bí o. Nígbà tí obìnrin, mo fi Kristi búra, tó bá jẹ́ pé kí n lè wá tajà ni mo ṣe sọ̀rọ̀ yẹn fún yín, kí Ọlọ́run kó dáa fún mi. Tó bá bọ̀rọ̀ yẹn ṣe jẹ́ kọ̀ọ̀kan kọ́ ni mo sọ yẹn. Mo kàn sọ pé àwọn ọkùnrin tó jẹ́ pé wọn kì í wọn obìnrin máa, because mo rí àwọn instances kan lórí social media, kíní yẹn wá, ó wá irritate mi ni mo ṣe sọ pé, ah, tá bá rí obìnrin ìyàwó ilé tó ń flaunt àlè tí ò dẹ̀ worry, definitely ọkùnrin yẹn àti gbogbo ẹbí ẹ̀, wọ́n ti mọ̀ pé òkòbó ni ẹṣin inú ìwé ni ó ní. So kàkà kó wá jẹ́ pé obìnrin ó máa máa flaunt ọkùnrin bẹ́ẹ̀ yẹn, ó fẹ́ máa flaunt àlè, it's better fi sílẹ̀, fi sílẹ̀, má fẹ́. Ọlọ́run má fẹ́. Ọ̀rẹ́ mi, ẹ wo, ẹ kó kíní lọ, ẹ kó lọ South Africa o. Mo fi Ọlọ́run, ẹ kó oògùn gidi ni o, mi ṣeré o. Ọlọ́run, oògùn gidi, oògùn gidi ni oògùn yìí. Stella Bakare, ẹ kó lọ South Africa. Ah, bó ṣe wà yìí, gbogbo àwọn nǹkan arthritis, àwọn anítẹni tó ní ìtọ̀ ṣúgà, diabetes tó ti tó strong gan. Ẹni yẹn pé ọkọ mú ní, in fact, ó lóun lọ sí hospital lánàá. Ó ní nígbà tí wọ́n test kìíní yẹn, ó ló ìgbà tí inú wọn ò tọ́, òun tún wò ó pé àbí wọn ò ṣe dáadáa ni. Ó lóun láti kúrò, òun láti lọ sọ́dọ̀ àwọn fada ìlú ọkọ mi. Wọ́n máa ń pa àwọn tó jẹ́ Catholic churches tán ní Catholic hospital yẹn, wọ́n máa ń fada la máa ń pè wọ́n bẹ́ẹ̀. Òun láti lọ tún test ẹ̀ lọ́dọ̀ àwọn fada pé àbí ẹni tó àbí hospital tóun ti lọ yẹn, àbí wọ́n ń fóun ní fake ni. Ó lọ sọ́dọ̀ àwọn fada, ó wá lọ test ẹ̀. Ó ní kó bóun kó kínní 12 wá, 12, kó bóun kó. Tẹ́ ẹ bá wo orí bọ̀dá Àdìsá, Ọlọ́run, ọkọ mi gan ta tó lóun ló mú wálé. Mo kàn wọ́n pé kí ni ilé, kí ni èdè àwọn náà mú nà mí mú. Mo kàn rí pé tó bá ti mú, á bomi, á mú mi, á mú omi, ó lè gbomi cup kan kó mu, kó dà, kó mú lé lórí. Mo wá bilé ló wá sí ní àjà èmi náà bá bẹ body fresh ni. Truly is body fresh. To be honest, is body fresh. Tó o bá lò tí ara ẹ ò bá gba àlàáfíà, á jẹ́ nǹkan tó ń ṣe ẹ́, lọ fọwọ́ létò. I can send to UK. Ah, ṣé rí kinní yìí, oògùn yìí, ó ní NAFDAC, gbogbo registration number, gbogbo foreign Kò síbi tẹ́ ẹ̀ lè kóde, wọn ò lè dá yín dúró. Ọlọ́run, kò síbi tí throughout the world lògùn yín wọ̀. Ọlọ́run, a ní mi ò mọ̀, máa ní ah, irú ògùn yìí wà Nàìjíríà àti ẹ̀mú ni à. Ṣé kò yé yín? Irú ògùn yìí ó dẹ̀ wà Nàìjíríà bá. Ṣe waist beater mi ṣeré gbogbo ara yín, èmi ò rírú ẹ̀rí, èmi ò ń lóògùn sùn mọ́. Mo ní paracetamol, àwọn paracetamol kan àti kí ni mo ní oògùn yẹn tí máa ń lò ní ìní dárúkọ ẹ̀. Tí n bá máa ẹ̀yìn ṣènábù wá ń bí Ọlọ́run, tí n bá máa oògùn méjèèjì tí máa ń lọ ra yẹn, oògùn ara ríro, oògùn tí máa ń lọ ara ríro yẹn, èlé lẹ́ máa ra méjèèjì? Sọ̀rọ̀ sókè náà. Ìkan 18,000 páàkì oògùn méjì ni o, sachet kan oògùn ara ríro ni o, sachet kan, ìkan ìyẹn páàkì kan 10 10 ló wà nù ẹ̀. Tí n bá ti rò, tí n bá ti mú oògùn yẹn, mi tí ẹ lè rí bí torí mi ò lò wọ́n mọ́. Ẹ wò, mi ò lò wọ́n mọ́. Kẹ́ ẹ lè mọ̀ yín tẹ́ ẹ bá máa mọ oògùn yìí, mi ì ní sọ́rúkọ ẹ̀ fún yín, máa ń lò gan rìn mi ní ẹ̀yìn ẹ̀rìn ìkan rè bá ti lẹ́yọ kan ilé ìkejì mo ti ẹ̀ dìdá mi rí oògùn yẹn, mi ò lò wọ́n mọ́. 18,000 tó bá ti tán, tí n bá ti lẹ́yọ kan ilé kí n lo bíi paracetamol ẹ̀ méjì yẹn, bíi paracetamol yẹn, ìyẹn la máa rà ẹ̀ ní, ìyẹn ló ti di 12,000 kìíní kan, 11,000, 11,000 bíi paracetamol 10 lòdì wà bẹ́ẹ̀, normal paracetamol ni àtẹ́lẹ̀ ó ti di 18,000 tí mo ra méjì báyìí sọ. Láti ìgbà tí wọ́n ti tẹ́ kínní ìtiwá mi ò lò, mi ò ń lò eléyìí bá ti mú mi lọ sùn ni a ní máa sùn, mi ò ní jí lóru, mi ò ní takutu, máa sùn ní tílẹ̀ ilẹ̀ amọ́ báyìí kí n tó lajú. Ara mi, ara ò ro mí, nǹkan kò ṣe mí tí máa, in fact oògùn wà o. Ẹ yẹ kí n fún yín nọ́mbà tẹ bá Ọlọ́run ìyá Àbújá, tẹ́ ẹ bá rà á, ẹ máa tà lábújá. Mo fi Ọlọ́run búra. Ọlọ́run, èmi máa kọ́ yín bọ́n ṣe ń pẹja ni. Tẹ́ bá fẹ́, mo lè register yín. Ọlọ́run, ẹ máa rà fún yín direct. Ẹ máa ṣí page, ẹ máa ṣí account tí ń fúnra yín, ẹ dẹ̀ á máa rà direct, ẹ dẹ̀ á máa ta nǹkan yín. And you don't need to, kò dídán kó máa kí kó jẹ́ ìmọ̀ máa tà fún yín. Tẹ́ bá ti ẹ lè ra company direct. Ẹ rà máa bá ní kí n bá register, máa bá register company direct ló máa fún yín, ẹ máa rí price wọn. Even máa sọ fún tí a máa lọ, ẹ máa lọ seminar wọn, ẹ máa lọ fúnra yín. Kò dídán kémi náà lọ, kò dídán kó yẹ pé màá máa ṣe ògbẹ. You can do it on your own. You can do it on your own. I'm just a like me, I can only be your referral. I can only be your referral. Ẹ wò àwọn award àwọn kan, wọ́n fẹ́ ní ẹnìkan gba cash 70,000, ìkan gba 150. Àwọn kan ní tó bá ti wà ní bronze, wàá gba, wàá tó o máa bẹ̀rẹ̀ sí gba 150. Wọ́n tún máa fún ẹ náwọn kan. Tó bá wà ní silver, wọ́n á fún ẹ ní 300. Tó bá ti wọ gold, wàá gba 1 million, ó ní 2 million, ó ní 8 million. Bọ́n ṣe ń gbà mí ìṣeré o, tó bá ṣe tà sí ni. Lizzy Terry, ẹ lè tà ń lọ rìn. Ọlọ́run, mo lè register yín, ẹ tà ń lọ rìn. Kò di dandan kó yẹ pé ọwọ́ ẹ máa ra company direct.